Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC, OPU ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé, mo kí yín púpọ̀ púpọ̀. Ẹ kú ìfọmọnìyàn ṣe. Gbogbo ìgbà tí bá ń rí yín lọ́dọọdún, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Tó jẹ́ pé ìdúró yín gan lásán, orí kò ní jẹ́ kí tọrùn kó dúró. Ẹ máa ró dẹ́dẹ́, ẹ máa kàn dúndún, gbogbo ẹ máa dúró pẹ́pẹ́pẹ́, ó máa dúró pápápá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo yín, ẹ̀kọ́. Ẹ̀yin ni mo kọ́kọ́ fẹ́ kí, torí ní ọdún tó lọ, mo ṣàrò yín, ayọ̀ yín yún mi púpọ̀ púpọ̀. Torí gbogbo tó ń ṣẹlẹ̀ ní káàkiri àgbáláyé ni mo mọ̀ pé ìdí tẹ̀ ṣe wá ní ọdún tó lọ. Ní agbára Ọlọ́run Olódùmarè, àìní àìsàn burúkú o. Àìsàn burúkú ò ní gbé wa dé o. Lótùfẹ̀, ẹ̀bẹ̀ la máa ń bẹ̀ ẹ́, torí gbogbo àgbáláyé ló ń pè ní kòró, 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 ṣùgbọ́n lótùfẹ̀ wa ó pé kòró o. Níta máa ń pè olóde ni, Ṣọ̀pọ̀nná òun ló bí olóde. Ó gba òde mọ́ gbogbo wa lọ́wọ́ náà ni. Òun náà lè ṣe lè rí òde yẹn lọ. Olóde làwọn ń pè, ó wà nínú nǹkan tá à ń náwó sí lótùfẹ̀. Ẹ̀bẹ̀ la máa ń bẹ̀ ẹ́, a máa ń tù ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire tí a bìkítà. Bí Ìbà Gani Adams ṣe sọ, mo kí olórí gbogbo ẹgbẹ́ pátápátá. Ẹ kú ìfọmọnìyàn ṣe o. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Ẹ ní ṣubú, ẹ ní dànù o. Bẹ́ẹ̀ ṣe ṣe ni kẹ́ máa ṣe lọ. Ọlọ́run Olódùmarè àti ẹ̀sìn ìdálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n máa máa rí yín, wọ́n máa máa gbè yín ni o. Kò yí ọ̀pọ̀lọpọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ìbà la máa ń ṣe fún nǹkan tí wọ́n ń pè ní àdámọ́ ẹ̀dá. Kò sẹ́ni náà tó lè gbélé ayé yìí tí ò lo àdámọ́ ẹ̀dá. Àdámọ́ ẹ̀dá ni afẹ́fẹ́ tó ń fẹ́, ilẹ̀ tẹ̀ ń tẹ̀, atẹ́gùn, omi tẹ̀ ń mu, ewéko, ewébẹ̀ tẹ̀ ń jẹ, omi, iná, gbogbo nǹkan yẹn. O ò bá jẹ́ Mùsùlùmí, o ò lè gbélé ayé tó o bá lo àdámọ́ ẹ̀dá. O ò bá jẹ́ onígbàgbọ́, tó o bá lo àdámọ́ ẹ̀dá, báwo lo ṣe fẹ́ gbélé ayé? Ṣé onígbàgbọ́ ni ẹ ò ní rìn lórí ilẹ̀? Ṣùgbọ́n àwọn ọmọ káàárọ̀ òjíire la mọ orúkọ tí gbogbo wọn ń jẹ́. Tó bá mọ orúkọ tí gbogbo wọn ń jẹ́, bákan méjì nílé ayé, o lè lò ní ìdá tó jẹ́ pé dáadáa ni, o lè lò ní ìdàkejì. Lágbára Ọlọ́run Olódùmarè, a máa lọrí, a máa bọrí gbogbo wa o. Ọ̀nà ò ní nà wá o. Gbogbo ayé ò ní lù fún wa jó. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín. Lótìtọ́ àti lódodo mo sọ, ayọ̀ yín ó yún mi púpọ̀ púpọ̀, mi ò rí yín lọ́dún tó lọ. Ẹ má bẹ̀rù kòró o. Ẹ jọ̀ọ́, lágbára Ọlọ́run kòró ò ní kó kankan wa lọ o. Lágbára Ọlọ́run Olódùmarè, a máa lọrí, a máa bọrí o. Mo kí gbogbo yín pátápátá. Tí má ní máa dárúkọ yín, àwọn kọ̀ọ̀kan ní mo mọ̀ wọ́n dáadáa, ṣùgbọ́n mo kí gbogbo yín. Mo fi olórí ẹgbẹ́, Ìbà Gani Adams, mo fi kí gbogbo yín. Ààrẹ Ọ̀nà Kakanfò, mo fi kí gbogbo yín. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín. Mi ì dẹ̀ ní lọ náà láti má dárúkọ Adéjùmọ̀ tó jẹ́ mọ́gàjí. Mo kí yín o. A máa ju yín ṣe o. Gbogbo ọdún, gbogbo ìgbà mo máa ń rí Yorùbá náà ló bọ̀ lóní ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là máa ń rọ́mọ obì lórí àtẹ. Àwọn nǹkan mẹ́ta tí mo dárúkọ yẹn, kò yẹ o, òṣùpá 13 wọ́n máa jáde ṣáá ni. Kò sí tó jẹ́ oṣù 12, òyìnbó ló bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ káàárọ̀ òjíire, òṣùpá 13 ni. Òṣùpá 13, ẹ máa rórógbó, ó máa yọ nígbà yẹn, kò kí ń lé, kò kí ń dín.
Òṣùpá 13 ẹ máa rí àwùsá, kò kí ń lé, kò kí ń dín. Òṣùpá 13 náà ẹ máa róbì, ó máa so jìgbìnì ni. Ìyẹn ni àwọn ọmọ káàárọ̀ òjìrè fi máa ń ka ọdún, la fi máa ń ka oṣù. Gbogbo nǹkan wa ó ti wà ń bẹ̀ kí olóyìnbó tó dé. Àwa náà la dá gbogbo ẹ̀rú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ èṣù. Àwọn míì á pè ní Láróyè, àwọn míì á pè ní òwò ẹ̀ láàlú, oríṣiríṣi orúkọ ló ní. Àwọn ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ pé ìtọ́ fi dó, mò ń sọ, ẹ mú ohùn mi, òun náà fi dó ilẹ̀ Èkó, Èkó tí gbogbo wa ń sá lọ yẹn. Wọ́n máa ń pe ojú ibẹ̀ gẹ́gẹ́ ní ojú Ẹlẹ́gbára. Orúkọ èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀, èṣù ló ń jẹ́ Ẹlẹ́gbára. Gbogbo wa, àbí ta ni ò mọ ojú Ẹlẹ́gbá bí? Ojú èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọn kò pé ni wọ́n ní ojú Ẹlẹ́gbára, òun ló di ojú Ẹlẹ́gbá lẹ́nu. Ẹ̀yin náà rí gbogbo jàgídíjàgan tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn ò sún, wọn sùn bẹ́ẹ̀ o. Wọn mọ̀ pé nǹkan tó fi dólẹ̀ ibẹ̀ gan ni èṣù làárẹ̀ tó gbé lọ. Àwọn ọmọ ọlọ́fin ògún fún mi níre tó gbé lọ, wọ́n ṣẹ́ wọ́n lọ́ fi dó síbẹ̀. Òun ló ń jẹ́ ojú Ẹlẹ́gbà tí gbogbo wa ń lọ. Ṣùgbọ́n ní ilẹ̀ káàárọ̀ òjìrè, èṣù kò ń ṣe bìlísì. Àwọn ẹlẹ́mìí òkùnkùn yàtọ̀ sí èṣù. Èṣù Ọlọ́run dá pẹ̀lú àrékérekè ni. Ayí síbi, ayí sọ̀hún, kò sẹ́ni tí ò lè tàn. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ ká rí ìjà èṣù. Gbogbo wa náà lẹ́lẹ̀ tí mo rí pé gbogbo ìgbà tí èṣù dé báyìí lẹ yọ tiẹ̀. Èṣù ò ní ṣe wá o. Ọmọ ẹlòmíì ló máa ṣe o. Ó wà nínú nǹkan tá a ti sọnù nínú àwọn ọmọ káàárọ̀ òjìrè. Kò yẹ kó máa pe ẹlẹ́mìí òkùnkùn ní èṣù. Ẹlẹ́mìí òkùnkùn yàtọ̀ sí èṣù pátápátá. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè á kọ́ wa mọ̀ ṣe. Ìbà Gani Adams ó ti mẹ́nu lé gbogbo ọ̀rọ̀ náà. Ọlọ́run á máa ṣàánú wa nílẹ̀ káàárọ̀ òjìrè o. Àṣà wa náà, àwa náà wá ń gbìyànjú ní orírun wa láti má jẹ́ kí àṣà wa parun. Ọjọ́ kan péré ní odidi ọdún kan ni a kì í rántí, la kì í ṣòro gbogbo àwọn aláṣekù wa lótùfẹ̀. Ọọ̀ni nìkan náà ló dẹ̀ máa ń ya ọjọ́ yẹn sọ́tọ̀ pé ọjọ́ yìí o, Ọọ̀ni ò ní kọwọ́ bàpò láti fún àwọn àwòrò, àwọn amúlùú tó wà ní ìdí gbogbo igba irúnmọlẹ̀ ojìkọ̀tún. Ẹ máa ṣe o, igba 200 lólóyìnbó pé, igba irúnmọlẹ̀ ojìkòsì, ó di 400. Ẹyọ kan orí ẹ̀ ṣóńṣó orí ẹ̀ náà ni arè tó Ọọ̀ni dé. Òun ni gbogbo wọn gbárí jọ tọ́jọ́ dìrọ̀ mọ́. Igba irúnmọlẹ̀ ojìkọ̀tún, igba irúnmọlẹ̀ ojìkòsì dìrọ̀ mọ́. Lọ́dún kan àti ẹ̀ máa ń ṣe kan lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta. Torí tẹ bá wo 401, tẹ bá fi ṣí kò tiẹ̀ ká 365 days tó lóyìnbó gbé wá. Nígbà míì a máa ṣe kan lẹ́ẹ̀mejì, a máa ṣe kan lẹ́ẹ̀mẹ́ta. Àwọn orò kan wà tó pọ̀, ọ̀sẹ̀ kan la máa fi ṣe. Irú orò Oòduà yìí a ti ń ṣe nísìnyí, ọ̀sẹ̀ kejì tá a ti ń ṣe lọ ni. Gbogbo ọdún dẹ̀ máa ń wọnú ọdún ni. Gbogbo ẹ̀ lá láti ṣe lótùfẹ̀ kí nǹkan wa nílẹ̀ káàárọ̀ òjìrè kó má bàjẹ́. Gbogbo ìgbà lọ́dún ní Òtúfẹ̀. Ìkùtùkùtù la máa ń pè lótùfẹ̀. Ìlú mímọ́ ní Ifẹ̀. Gbogbo ìlú tí gbogbo káàárọ̀ òjìrè dìrọ̀ mọ́ ni. Kò dẹ̀ sẹ́ni tó ń jẹ́ Àwádé. Ìlú kan péré tó ń pè ní ìlú Àwádé, òun lòtúfẹ̀ o. Ta ló mọ̀ tó ń jẹ́ Àwádé? Kò sẹ́ni tó ń jẹ́ Àwádé o. Gbogbo wa ní Àwádé. Ìlú Àwádé náà ń pe Òtúfẹ̀. Kì í ṣe pé èèyàn kan máa lóun lòún ní. Àwa tá a kù ń bẹ̀ tẹ́ fi sílẹ̀, àwa là ń tọ́jú gbogbo nǹkan tó kù lótùfẹ̀. Ibo la tẹ̀ ti ráyè lótùfẹ̀ tí ì bá ṣe pé ìgbàlódé ti dé, ọkọ̀ ti wà, ká máa bára wa sọ̀rọ̀, ká sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan ti di ayé ti lu jára. Àwa náà la dẹ̀ bẹ̀rẹ̀, máa ń sọ, tẹ́ bá wéré Abìjà, Abìjà ló kọ́kọ́ lo GSM, òun ló kọ́kọ́ lò ó. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin kí ni ìyàtọ̀ GSM Abìjà àti èyí tá à ń gbé káàkiri? Àjàn base station wà nínú ilé Abìjà, ó máa máa mí, àtùpà ò gbọ́dọ̀ kú díẹ̀. Ṣé iná kú di base station rí? Iná ò kú díẹ̀ torí pé àrò dáadáa ni. Òyìnbó tí wàá gbé ojú àjọ ó máa máa mí, tó máa máa mí. Tó bá dẹ̀ ti dá Abìjà lóhùn, tí àjọ bá ti dá lóhùn, kí ní igbá yẹn á mì lápò ẹ̀ báyìí? Tó bá ti mì nínú àpò àmọ̀jẹ̀kùn ẹ̀, kò ní gbé sẹ́nu o, kò ní gbé sẹ́sẹ̀ o, etí ló máa gbé sí. Á ní àjọ mò ń gbọ́ ẹ̀. Tí network bá tún lọ bá ní àjọ mi gbọ́ ẹ dáadáa, á tún forí báyìí. Abẹ́ ìrántí eré yẹn ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.